Látàrí awuyewuye tó tún ń lọ lágboolé Fuji, ìyún ìjà tuntun tó tún ṣẹ̀ ń bẹ́ sílẹ̀ láàrin àbúrò gbajúgbajà olórin Fuji ní Alhaji Abass Akande, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Obesere, ìyún Valentine tó náà ń kọrin Fuji, àti ìràwọ̀ ńlá olórin Fuji ní Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma Wonder. Ààrẹ ẹgbẹ́ onífújì lórílẹ̀‐èdè yìí, Alhaji Sikiru Ayinde Agboola, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí SK Sensation, ó mà ti dá sí ìjà náà o, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì lè fún yín níròyìn ayọ̀ pé SK Sensation ó ti pe Valentine àbúrò Obesere o, ó ti bá a sọ̀rọ̀ lórí fóònù, ó sì ti bẹ̀ pé òun ò gbọ́dọ̀ gbọ́ kó tó bú Pasuma tàbí sọ̀rọ̀ àbùkù sí Pasuma mọ́ rárá àti rárá. Ẹ rántí wípé lásìkò tí ìjà agboolé Fújì tó gbọ̀nà tó yọ láàrin Alhaji Táyé Àkàndé Adébísí tó pè yàn mọ̀ sí Táyé Currency, tó jẹ́ gbajúmọ̀ olórin Fújì tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣebùgbé, àti Alhaji Pasuma, ìní àbúrò Obesere ìyún Valentine ńlò náà jáde tó bẹ̀rẹ̀ sí ní máa bú Pasuma, tó sì jẹ́ kó di mọ̀ pé àfi kí Pasuma kóun náà jáde kó tọrọ àforíjì lọ́wọ́ Obesere ẹ̀gbọ́n òun, kó sì gbà pé ọ̀gá ẹ̀ ló jẹ́, àti pé òun ga ló kópa tí Pasuma fi dìde láyé ẹ̀ nínú lórí ẹ̀rọ ayélujára. Valentine jẹ́ kó di mọ̀ pé tí Pasuma ò bá bọ́ta kó juwọ́ sílẹ̀, kó káwọ́ sókè pé Obesere lọ́gọ́ òun, àti pé òun ló ràn òun lọ́wọ́ láti débi tóun dé, òun ni òun náà yóò bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ sí Pasuma, òun sì máa yẹ̀yẹ́ ẹ̀ lọ ni. Látìgbà náà ni Valentine ló máa ti ń kọ àwọn orin èbú àti ọ̀tẹ̀ tó ń sọ̀kò ọ̀rọ̀ sí Pasuma, tí àwọn èèyàn sì tún wò pé bó wá ní wàhálà agboolé Fújì níbo ló tún gbà lọ báyìí. Ṣùgbọ́n lásìkò tó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, ààrẹ ẹgbẹ́ onífújì Alhaji Sikiru Ayinde Agboola, tọ́pọ̀ èèyàn máa ń gbóríyìn fún un pé bí ìjà bá ti ń ṣẹlẹ̀ lágboolé Fújì, kíákíá ló máa ń sáré parí ẹ̀, èyí tí kò ṣẹlẹ̀ lásìkò ààrẹ kankan lágboolé Fújì. Èyí ló máa ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé òun ti pe Valentine lórí fóònù o, òun sì ti yanjú ọ̀rọ̀ náà. Kódà SK Sensation jẹ́ kí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ mọ̀ pé ibi tí ọ̀rọ̀ náà ibi tó dé iná ló dé yẹn o, èèyàn pé ibi tá a gbọ́ ọmọdé ló ti mọ̀dé, nítorí pé òun ti bá Valentine sọ̀rọ̀, àwọn ò sì ní gbọ́ irú ẹ̀ mọ́. Ó lóun ti bá a sọ̀rọ̀, àwọn ti yanjú gbogbo nǹkan tó ń fa awuyewuye àti ọ̀tẹ̀, tó sì ní òun ti parí ẹ̀ pátápátá. Ní báyìí, ìròyìn ayọ̀ ti jáde lágboolé Fújì o. Alhaji SK Sensation, ààrẹ ẹgbẹ́ onífújì káfàtà, ìyẹn Fuji Musician Association of Nigeria, FUMA, ó ti pe àbúrò Òbésèré tó ń kọrin bú Pasuma o, ó sì ti bá a sọ̀rọ̀ pé kó má kọrin ìbú mọ́. Tọkùnrin náà sì ti gbà pé kò ní sógun, kò sì ní sí ọ̀tẹ̀ mọ́, ìyẹn pé òun ò ní bú Pasuma tàbí yẹ̀yẹ́ ẹ̀ mọ́.